Ǹjẹ́ ẹ ti gbọ́? Èyí làṣírí tó wà nínú ọ̀rọ̀ ilé epo àti iléeṣẹ́ rédíò tí wọ́n ní Táyé Currency àtọmọ rẹ̀ kọ́. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Fọlá Tinubu, ìyàwó ọkọ Lizzy Anjorin tẹ́lẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ àhesọ ló ti ń lọ nípa ilé epo tí wọ́n ní ọkùnrin olórin Ìbàdàn ní Táyé Currency ń kọ́ lọ́wọ́, tí wọ́n sì tún ní ó ti gba ìwé àṣẹ iléeṣẹ́ rédíò kan tí ò ní pẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nílùú Ìbàdàn. Àwọn kan tiẹ̀ ń gbàwòrán ilé epo kan jáde tí wọ́n lọ́mọ rẹ̀ Yusuf Adébísí tó jólóṣèlú tó wà nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kówó fún ọkùnrin onífújì yìí tó fi ń ṣiṣẹ́ ilé epo náà. Wọ́n ní bo Currency ti fẹ́ rí adúrú owó tó máa fi kọ́lé epo kó tó wáá gbàwé láti jẹ́ alágbàtà epo. Wọ́n lówó ìjọba ni ọmọkùnrin rẹ̀ yìí ń rọ́ sí i lápò. Bó tilẹ̀ jẹ́ pé àwọn alátìlẹyìn ọkùnrin olórin yìí ti ń sọ pé àpésìn gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pe Currency kò kéré inú ayé. Wọ́n nílé epo ò kọjá ohun tí ọkùnrin onífújì náà lè ṣe lọ. Awuyewuye tó pọ̀ lórí ọ̀rọ̀ náà ló mú kí akọ̀ròyìn wá kàn sí òṣèré fújì tó fìlú Ìbàdàn ṣe bùgbé yìí láti mọ̀ bóyá lóòótọ́ ni gbogbo ohun tí wọ́n ń sọ náà. Nínú ọ̀rọ̀ tí ọmọkùnrin onífújì yìí sọ ló ti ṣàlàyé pé òun kò nílé epo kankan o, bẹ́ẹ̀ lòun kò kọ́lé epo kankan pẹ̀lú ọmọ òun tó jẹ́ aṣòfin gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbé kiri. Ọkùnrin olórin yìí sọ pé gẹ́gẹ́ bí olórin, okòòwò míì tóun tún ń ṣe ni ká bá ní ralẹ̀, ká bá ní kọ́lé. Ó fi kún un pé kò sóòótọ́ kankan nínú àhesọ táwọn kan ń gbé kiri pé ọmọ òun fóun lówó. Ó ní Yusuf kò fóun lówó kankan o, àti pé ọmọ yìí ń ṣayé tiẹ̀ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni òun bàbá pàápàá ń ṣiṣẹ́ tóun sì ń gbìyànjú àwọn ọ̀nà míì tí owó fi lè wọlé sápò òun. Nígbà tó ń fìdí iléeṣẹ́ rédíò tí wọ́n ní ọkùnrin olórin yìí ní múlẹ̀, ó ní lóòótọ́ lòun ti gbàwé àṣẹ láti ní iléeṣẹ́ rédíò tètò gbogbo sì ti ń lọ lórí rẹ̀. Ó ní iléeṣẹ́ rédíò nípò kínní ni. Currency ní kì í ṣe pé òun kọpí ẹnikẹ́ni ló mú kóun dá iléeṣẹ́ rédíò yìí sílẹ̀. Ó ní iléeṣẹ́ náà ti wà lọ́nà tóun sì ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀ kí ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ rédíò tó wà nílùú Ìbàdàn báyìí tó gbàwé àṣẹ rárá. Àpésìn ni kì í ṣe pé mo kọpí ẹnikẹ́ni lórí iléeṣẹ́ rédíò tí mo fẹ́ dá sílẹ̀. Ó ti jẹ́ ohun tó wà lọ́kàn mi tí mo sì ti ń lálàá rẹ̀ tipẹ́tipẹ́. Ohun tó fà á ni pé mo lọ́pọ̀lọpọ̀ àwọn oníròyìn lẹ́gbẹ̀ẹ́, ó sì wù mí kí n ṣe àwọn nǹkan kan pẹ̀lú wọn láti fi gbé wọn lọ́wọ́ sókè. Ìgbélárugẹ orin, ṣíṣàwárí àwọn ẹ̀bùn tuntun nídìí orin, pàápàá orin fújì ní iléeṣẹ́ rédíò ọ̀hún yóò wà fún. Bákan náà ní iléeṣẹ́ rédíò yóò máa ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá àtàwọn àṣà ilẹ̀ ibòmíì káàkiri orílẹ̀-èdè yìí. Yóò tún wà fún ìròyìn, ìdánilárayá, ẹ̀fẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni Táyé Currency ṣàlàyé. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọkùnrin náà ti sọ lóde àríyá kan tó lọ pé káwọn èèyàn yéé máa gbé ìgbékúgbèé kiri nípa òun, kí wọ́n máa béèrè ọ̀rọ̀ tí ò bá yé wọn kí wọ́n tó máa gbé jáde. Bákan náà ló bẹnu àtẹ́ lu àwọn tí wọ́n ń sọ pé òun lọ́mọ òun kówó tó fi yẹ kó ṣiṣẹ́ fáwọn èèyàn àdúgbò rẹ̀ fún tó fi ń kọ́ ilé epo. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Fọlá Tinubu, ìyàwó ọkọ Lizzy Anjorin tẹ́lẹ̀. Borí bá pẹ́ nílẹ̀, yóò dire lọ̀rọ̀ dà fún ọmọbìnrin tó ti fìgbà kan jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ tí arẹwà òṣèré ilé wa ní Lizzy Anjorin fẹ́ báyìí, pẹ̀lú àwọn àṣírí oríire kan tó tú síta nípa ọmọbìnrin tí wọ́n ń pè ní Fọlá Tinubu yìí. Kì í ṣe tuntun mọ́ pé ọmọbìnrin náà kò sí nílé Láti tó bímọ méjì fún tó sì ti wà nílé Lizzy báyìí mọ́. Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn kan àtàwọn òṣèré, ọmọbìnrin náà ti ń taṣọ, bèrèsíà àtàwọn ohun èlò míì. Ṣùgbọ́n ròyìn tó tẹ akọ̀ròyìn wa lọ́wọ́ báyìí ni pé orí ti gbé Fọlá náà kó aláwo re, ọ̀nà sì ti là fún un. Obìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára nì Esabod ló tú àṣírí yìí pé bàbá olówó kan lọmọbìnrin náà ń fẹ́ báyìí. Béèyàn ò bá sì ní purọ́, Fọlá Tinubu ríbi tó dáa sọ ẹrù rẹ̀ kàjàre. Obìnrin yìí sọ pé bọ́mọbìnrin náà ṣe máa ń pera ẹ̀ níyàwó aláàjì nínú àwọn fídíò tó máa ń ṣe, kì í ṣe Láti ló ń tọ́ka sí o, àti pé Láti ò tiẹ̀ tí ì lọ sí Mẹ́kà, wọ́n kàn ń pè lálàájì lásán ni. Esabod ní ilé ńlá kan ni bàbá náà yọ̀ǹda fún Fọlá tó ń gbé ní Lẹ́kí báyìí. Ó fi kún un pé kì í ṣe pé ọkùnrin náà yọ ọmọbìnrin yìí fẹ́ o. Ó ní ìyáálé ọkùnrin yìí, ìyẹn ìyàwó rẹ̀ tó jọ́kan nínú àwọn ìyálọ́jà ńlú Èkó mọ̀ sí àjọṣepọ̀ wọn. Obìnrin tó sọ̀rọ̀ yìí sọ pé ọkùnrin yìí nílé nílùú òyìnbó, ó tún ní ní Dubai pàápàá. Ìfẹ́ tó sì gbóná ló wà láàrin òun àti Fọlá báyìí. Ó wàá ní alẹ́ ní báre lọ́lọ́run fọ̀rọ̀ Fọlá ṣe pẹ̀lú bí nǹkan ṣe yí padà sí rere fún un báyìí. Esabod ní Fọlá kọ̀kọ́ ó dolóríire.
Ọkùnrin yìí nífẹ̀ẹ́ rẹ̀ burúkú burúkú ni o. Fọlá ò sí nílé Ìyábọ̀. Odidi ilé ńlá kan làlájì náà gbé fún Fọlá ní Bẹ́jù Lẹ́kì. Kódà kò yọ ọ̀fẹ́ o, ìyàwó ilé rẹ̀ gbọmọbìnrin náà tọwọ́ tẹsẹ̀ ni. Ó jọ̀kan nú àwọn ìyálọ́jà ńlùú Èkó yìí. Tẹ́ ẹ bá kíyèsí, ilé tó ti ń ṣe àwọn ṣóò báyìí yàtọ̀ sílé Ìyábọ̀. Ilé tọkọ ẹ̀ fún un ló wà báyìí. Ẹni tọ́pẹ́ Fọlá tọ́ sí ni Dorcas. Òun ló gbé Fọlá débi ire, kò gbé débi burúkú. Kò sì sí bí Fọlá ṣe lè máa kọ̀tàn ayé rẹ̀ tí ò ní dárúkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí bó ṣe máa kọ́ tí ò ní dárúkọ Lizzy pàápàá, nítorí tí ò bá síjà tó wà láàrin àwọn méjèèjì ni àwọn ohun tó ṣẹlẹ̀ sí Fọlá báyìí kò ní ṣẹlẹ̀ sí i. Mi ò ṣeré o, Fọlá ti bọ́ sínú ayé gan-an, ọ̀nà ti ṣí fún un. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ni obìnrin náà sọ nípa àjọṣepọ̀ Fọlá àtọkùnrin tó ń fẹ́ báyìí. Ká rántí pé àìpẹ́ yìí náà ni ọkùnrin tó máa ń talẹ̀ tó tún máa ń talé tí wọ́n ń pè ní Ìbílẹ̀ ṣèlérí láti sọ Fọlá di ẹni tí ó máa talẹ̀. Ó ṣèlérí pé òun yóò fún ní ilẹ̀ ékà 10 èyí tí ó máa bẹ́tà fáwọn èèyàn tó bá fẹ́ rà á. Tẹ́ ò bá gbàgbé, nígbà tí wàhálà dé láàrin ọmọbìnrin yìí àti Lizzy, obìnrin aráàlú òyìnbó kan tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tí wọ́n ń pè ní Dorcas Adéyínká ló dìde nípasẹ̀ ẹgbẹ́ aláàánú tó ń ṣe, tó sì gbé ètò kan kalẹ̀ níbi táwọn èèyàn ti dáwó jọ tí wọ́n sì kọ́lé fún Fọlá Tinubu. Kì í ṣe pé wọ́n kọ́lé náà lásán, wọ́n tún kùn lọ́dà tó rí ringindin tí ẹ̀ṣọ́ oríṣiríṣi sì wà ńbẹ̀ pẹ̀lú. Kò tún pẹ́ sígbà náà ni òun àti Ìyábọ̀ Òjó tún bẹ̀rẹ̀ àjọṣe láàrin wọn. Ohun tó mú àjọṣe náà wà níbẹ̀rẹ̀ kò ju bí Ìyábọ̀ Òjó ṣe lọ béèlì ọmọbìnrin náà látìmọ́lé ọlọ́pàá tí wọ́n tì í mọ́ lórí ẹjọ́ tó ní pẹ̀lú ìyàwó ọkọ rẹ̀ yìí àti ọkọ rẹ̀ tẹ́lẹ̀ náà pàápàá. Báyìí ni wọ́n sì di wọléwọ̀de débi pé ọ̀pọ̀ àwọn òṣèré míì ló bẹ̀rẹ̀ sí bá Fọlá ní àjọṣepọ̀ nípasẹ̀ Ìyábọ̀. Ó kópa nínú eré Ìyábọ̀ kan tó wà níta báyìí tó pè ní Làbákẹ́ Olódodo. Ọmọbìnrin yìí kì í sì wọ́n nílé Ìyábọ̀. Ọ̀pọ̀ àwọn eré kéékèèké ni wọ́n ti jọ ṣe. Nípasẹ̀ Ìyábọ̀ Òjó náà ni Fọlá Tinubu fi mọ Tóyìn Abraham tí àjọṣe tó dáa sì wà láàrin wọn. Gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọbìnrin náà nílé ọkọ ló padà di ayọ̀ fún un pẹ̀lú báwọn èèyàn ṣe ń dìde ìrànlọ́wọ́ fún un lọ́lọ́kan òjọ̀kan. Ìgbésẹ̀ táwọn òṣèré yìí ń gbé kò sì dùn mọ́ Lizzy nínú. Ó ní kò yẹ kí wọ́n máa ní àjọṣepọ̀ pẹ̀lú ẹni tí wọ́n mọ̀ pé òun pẹ̀lú rẹ̀ kò gba tara àwọn. Láìpẹ́ yìí ni òkú ọ̀rọ̀ tún bẹ̀rẹ̀ sí bọ́ láàrin tìyálé tìyàwó náà. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀kò ọ̀rọ̀ síra wọn lórí ayélujára. Bẹ́ẹ̀ lògúlùtù ọ̀rọ̀ sì ń ta bá Ìyábọ̀ Òjó àti Tóyìn Abraham tó ṣèré yìí gbàgbọ́ pé wọ́n ń ṣàtìlẹ́yìn fún ọmọbìnrin yìí. Níbi tó le dé, àwọn alátìlẹyìn Lizzy Anjorin fẹ́ ya Tóyìn Abraham jẹ lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tó ṣèré náà ń ya fíìmù rẹ̀ kan tó wá lọ sí ṣọ́ọ̀bù Fọlá. Nínú fídíò tó gbé síta ló ti ń sọ pé òun fẹ́ ra bèrèsíà lọ́wọ́ ọmọbìnrin yìí, tó sì ń wo àwọn kinní náà wò láti mọ èyí tí ó ṣe déédéé rẹ̀. Èyí làwọn olólùfẹ́ òṣèré tó máa ń talẹ̀ tó tún máa ń talé yìí rí tí wọ́n fi ń bú Tóyìn pé alábòsí ni. Wọ́n ní kí ló dé tó jẹ́ àsìkò tí ìjà míì tún bẹ̀rẹ̀ láàrin Lizzy àti ìyáálé rẹ̀ ní Tóyìn wàá mọ ọ̀nà ṣọ́ọ̀bù Fọlá. Wọ́n ló fẹ́ẹ́ fohun tó ṣe náà tọ́já Lizzy ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í bú u. Ṣùgbọ́n lójú ẹsẹ̀ náà làwọn kan ti fún wọn lésì pé kí ló lè fa wàhálà tàbí jà náà tí Tóyìn ṣe. Wọ́n ní ṣó túmọ̀ sí pé nítorí pé Lizzy àtọmọbìnrin yìí ń jà, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ súnmọ́ ọmọ, wọn ò sì gbọ́dọ̀ bá a ṣe mọ́ ni, àbí báwo? Ọpẹ́ làwọn èèyàn ń bá ọmọbìnrin náà dá báyìí o, tí wọ́n sì ń ṣàdúrà fún pé owó èrè ni èyí tó fẹ́ kó sí yóò jẹ́ fún un. Bẹ́ẹ̀ làwọn míín gbà níyànjú pé kó má pariwo ara rẹ̀ síta. Wọ́n ní tíṣu ẹni bá ta, àfọwọ́bù jẹ ni, kó má sọ̀rọ̀ ara rẹ̀ síta rárá.